يوفون بعهد الله.
Alukurani ń pè gbogbo wa wípé àwọn tó já sí wípé wọ́n ronú tọ́lọ́hun.
يوفون بعهد الله.
Àwọn tó já sí wípé wọ́n ti gba àdéhùn lọ́wọ́ Ọlọ́run, wọn tó àdéhùn Ọlọ́run ọba palẹ̀.
يوفون بعهد الله.
Wọ́n ti gba àdéhùn lọ́wọ́ Ọlọ́run, wọ́n gba àdéhùn lọ́wọ́ Ọlọ́run ní gbígbà tòótọ́ tó já sí wípé wọ́n gba àdéhùn yẹn, wọ́n gba àdéhùn yẹn tọwọ́ tẹsẹ̀. Wọ́n wá gbà á tán, wọ́n gbà á yányán, wọ́n sọra wọn lẹ̀ fọlọ́run pọ̀pọ̀.
الذين يوفون بعهد الله.
Àwọn tí wọ́n gba àdéhùn Ọlọ́run ọba tí wọ́n gbà á yányán náà nìyẹn. Àwọn tó já sí wípé farabalẹ̀ ibẹ̀ yẹn ní ìdìbàyánu díẹ̀. Àwọn tí wọ́n gba àdéhùn Ọlọ́run tí wọ́n gbà á yányán, tí wọ́n tú àdéhùn Ọlọ́run yányán, tí wọ́n tú palẹ̀, tí wọ́n ṣàbòsí pẹ̀lú Ọlọ́run, àwọn làwọn tó já sí wípé ńgbà tá kú ònú àwẹ̀, wọ́n padà sí dédé bó ti yẹ kí wọ́n máa ṣe, wọ́n ń kírun. Bí wọ́n ti ń kírun bẹ́ẹ̀ náà ni wọ́n yọ sàká. Ààwẹ̀ Thursday, Monday kò yọ wọ́n lẹ̀. Wọ́n ń ṣe gbogbo rere tọ́lọ̀ ní kí wọ́n máa ṣe. Wọ́n ń ṣe gbogbo dáadáa tọ́lọ̀ ní kí wọ́n máa ṣe sí tàtà wà lù àti wàánú ẹ̀. Àwọn ẹlòmíì pé 50 years láyé bá ti jọ wà yìí, ẹlòmíì pé 50 years láyé, 50 years rẹ̀ tó bá tó béèrè pé jẹ́ ó gba síta ṣàwálì, yóò sì jiyàn pé ah, òun ò gbá rí láyé.
الذين يوفون بعهد الله.
Àwọn tó wọ́n gba àdéhùn lọ́wọ́ Ọlọ́run ní gbígbà yányán nìyẹn.
ولا ينقضون الميثاق.
Wọ́n wá gba àdéhùn Ọlọ́run yìí, wọ́n ti gbà yẹn bẹ́ẹ̀ ni wọ́n wá gbà yányán, wọ́n tú àdéhùn Ọlọ́run ọba palẹ̀, wọ́n ṣàbòsí pẹ̀lú Ọlọ́run, wọ́n ṣe jàǹbá pẹ̀lú Ọlọ́run. Dèdè bọ́lọ́run tí ní kí wọ́n máa ṣe, wọ́n ń ṣe é. Gbogbo ohun tọ́lọ́run pa wá láṣẹ lórí dáadáa wọ́n ń tẹ̀lé. Gbogbo ohun tọ́lọ́run ní ká kú ó ń bẹ̀ wọ́n jìnnà sí. Wọ́n sọ gbogbo ohun tí ò dáanu, wọ́n sọ gbogbo àìdá wọn, wọ́n parẹ́, wọ́n sọ ọ́ nù, wọ́n rí rò mọ́, wọ́n dúró lérí ntọ́lọ́run ní a máa ṣe ni.
والذين يذلون ما أمر الله به أن يوصل.
Àwọn tó já sí wípé Ọlọ́run pa wá láṣẹ ká máa kírun, wọ́n ń kí. Ọlọ́run pa wá láṣẹ ká máa gbà àwẹ̀, wọ́n ń gbà àwẹ̀. Ọlọ́run pa wá láṣẹ ká máa ṣe jàǹbá ọmọlàkejì, wọ́n ṣe jàǹbá ọmọlàkejì. Ọlọ́run pa wá láṣẹ ká máa pa ọmọlàkejì lẹ́kún, wọ́n pa ọmọlàkejì lẹ́kún. Ọlọ́run pa wá láṣẹ ká máa ṣe gbogbo ohun tóun ní ká máa ṣe, wọ́n ń ṣe gbogbo ẹ̀ lọ.
يذلون ما أمر الله به أن يوصل.
Wọ́n ń kírun, wọ́n ti ń kírun, bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe gbogbo dáadáa.
ويخشون أن يوصل.
Ayé òsọ́là ntọ́lọ́run sì ní kí wọ́n máa so pọ̀, gbogbo ẹ̀ náà ni wọ́n ń so pọ̀, bí wọ́n ti ń so ẹbí pọ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣọ̀rẹ́ pọ̀, bẹ́ẹ̀ ni wọ́n bá ti rí ní tó fẹ́ bàjẹ́ wọn á tara, wọn á tètè dìde lórí ẹ̀, wọn á so pọ̀. Bá a ti wà lẹ́yìn Ramadana yìí, òun náà ni wípé tí mo fẹ́ kẹ́ ẹ lò lórí ara tí ń lò tí ń fà lọ yìí ni wípé ntọ́lọ̀ ń pa wá láṣẹ pé ká máa ṣe, já tètè múra sí i, má sọ ọ́ lẹ̀, má torí pé àwẹ̀ ti lọ, àwẹ̀ tán, Ọlọ́run ò tán.
Allah.
Àwẹ̀ tán, dáadáa tá à ń ṣe ò tán.
Allah.
Àwẹ̀ tán, rere tá à ń ṣe ò tán.
Allah.
Àwẹ̀ tán, má bà tọmọlàkejì jẹ́, dáadáa tó máa fi tún tọmọlàkejì ṣe, ó kú, ó ṣẹ́kù, kò tán.
ما أمر الله به أن يوصل.
Ìtọ́lọ́run ní ká máa so pọ̀, ìtọ́lọ́run pa wá láṣẹ pé ẹ máa so eléyìí pọ̀, ẹ má ṣe jàǹbá lórí eléyìí, ẹ má ṣèkà lórí eléyìí, ẹ má ṣàbòsí lórí eléyìí. Ìtọ́lọ́run ní a máa so pọ̀ yẹn, gbogbo ẹ̀ ni wọ́n ń so pọ̀.
ويخشون ربهم.
Kò wá sí nǹkan kan tí wọ́n ń torí ẹ̀ ṣe, wọ́n ń páyà Ọlọ́run ọba wọn ni, wọ́n ní ìpáyà Ọlọ́run ọba wọn, wọ́n bẹ̀rù Ọlọ́run ọba wọn. Ìjẹ́mi àti ẹ bẹ̀rù Ọlọ́run ọba wa mọ́.
ويخشون ربهم.
Ìjẹ́mi àti ẹjọ́ àjọ bẹ̀rù Ọlọ́run ọba mọ́. Àwọn èèyàn kan rìn, àwọn èèyàn ò bẹ̀rù Ọlọ́run ọba. A kúrò nínú àwẹ̀, bá a ti ń túnú báyìí, tá à ń kírun tán, lẹ́lòmíì padà sídìí ìbàjẹ́, lẹ́lòmíì ní ibi ìbàjẹ́ lòun ti ń róúnjẹ jẹ. Nígbà táwẹ̀ ń bẹ́ ń ta òun ò rówó, sówó tó ń rí yẹn, sówó tó lè lá kíbà pẹ̀lú rẹ ni.
يخشون ربهم.
Sówó tó lè kalẹ̀ pẹ̀lú rẹ ni.
يخشون ربهم.
Bó bí ẹ bá sówó nìkan tó ń kójọ pẹ̀lú aburú tó rò pé àwẹ̀ gbà pé àgbàtàwẹ̀ ti dé, gbogbo nǹkan ló ti bọ́, kódà àwọn èèyàn ṣe kíní kan mọ́, kódà Ṣé ń tọ́lọ́hun ní ká mọ̀ tọ́lọ́hun parí àṣẹ ká jìnnà sí tí wọ́n wá rò pé òun rówó ń bẹ̀, àbó orí achievement kan ń bẹ̀, ṣé achievement yẹn ṣé achievement tí ó kalẹ̀ pẹ̀lú rẹ̀ ní àbá achievement tó lè gbé dọ́dọ̀ Ọlọ́run tí ó tẹ́wọ́ gbà?
ويخشون ربهم.
Àwọn tí ń sọ fún ọ yìí, àwọn tí wọ́n páyà Ọlọ́run lódodo, tí wọ́n sọ gbogbo aburú lẹ̀, tí wọ́n sọ gbogbo ìbàjẹ́ lẹ̀, tí wọ́n sọ gbogbo tí ò dá lẹ̀ nínú ayé wọn.
ويخافون سوء الحساب.
Kò wá sí nǹkan kan, kò sí nǹkan ọ̀kan tí ń tún pa wọ́n lẹ́rù, tí ń pa wọ́n láyà, òun náà ní ìjọ pé òun náà ní ọjọ́ tọ́lọ́run ó sọ wípé kí òǹkàlùkù ó kó tírà rẹ̀ jáde, tọ́lọ́run ó pọ̀ òǹkàlùkù láṣẹ wípé ẹ wá ṣèṣirò tẹ ẹ gbáyé ṣe.
سوء الحساب. وما من أوتي كتابه بيمينه.
Dákúndé mi àti ẹjọ́ béèrè lọ́wọ́ ara wa, gbogbo ọrọ̀, gbogbo ọlá, gbogbo ohun tó kójọ láyé tó wá dàlì kìyámọ̀, tọ́lọ́run wá rọ́bìṣì gbogbo ohun tó ní.
أوتي كتابه بيمينه.
Ṣé n tó dáa jù ni wípé ká ṣiṣẹ́ láyé, kéèyàn sì kú kó sì rọ́dọ̀ Ọlọ́run dé sí, ṣé bí n tó dáa jù nìyẹn? Kí ló dé tó já sí wípé iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tó já sí wípé bó o bá kú tán o ò ní rí ààbọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ní tí ń pa àwọn tàná lẹ́rù, ní tí ń pa àwọn wọ̀nyí lẹ́rù jù wípé báwo làwọn ó ti dọ́dọ̀ Ọlọ́run. Sún àlìsáà.
سوء الحساب.
Njọ́ tọ́lọ́run bá ní pé kálukú wá ṣèṣirò ohun tó gbáyé ṣe.
سوء الحساب.
Sẹ́mi àti ó jọ rí nǹkan rí kó jáde sọ́dọ̀ Ọlọ́run?
سوء الحساب.
Ìwà tó ń wù yìí, ṣé ìwà tó fi ráyé gbèsè dáadáa ni?
سوء الحساب.
Ìjọ tọ́lọ́run ní tó ń gbàwọn àgbà táwọn tàná yìí ń bẹ̀rù ojú wípé tó bá dé tó bá di pé ẹ̀yà ń kálukú yín, ẹ̀yẹ kó tíra wa, ẹja wo ohun tó ń kálukú gbáyé ṣe, ṣé ń tó gbáyé ṣe, ṣé ń tó já sí wípé bó bá dọ̀la, bí wọ́n bá kó tíra rẹ̀ jáde fún wọn pé tíra rẹ̀ ń tó gbáyé ṣe rèé, ṣé ń tó sunkún lé lórí ni àbí ń tó dùn lé lórí?
سوء الحساب.
Bó ti wá rí nù ní èyí tó dáa jù ní wípé kémi àti ẹjọ́ ṣe rere tó já sí wípé bó bá dijọ́ yẹn, á rí nǹkan kó jáde, á rí tíra kó jáde lọ́dọ̀ Ọlọ́run wípé a dúpẹ́ Ọlọ́run ní wípé kí a rí tíra kó jáde, Ọlọ́run ní ká wùwà rẹ̀. Wá bá ń lọ́wọ́ sàlẹ̀ tó ti ń pé wàládínà.
والذين ينقضون عهد الله من بعد ميثاقه.
Ó ráwọn pòkí ẹlòmí ò gbọ́rọ̀ yìí yóò mọ yín mú pé dákun àfa wọ́n sọ tiẹ̀ ni a sọ tiwa tọ̀rọ̀ Ọlọ́run là ń sọ fún ẹ yìí. Àwọn náà wá, àwọn tí wọ́n sórí ibú láyé, bí wọ́n bá tún wá kú tán, wọn tún ní lẹ́yìn re. Kí láǹfààní ọ̀rọ̀ tó kójọ lónìí tó wá kú tán, tọ́rọ̀ náà ò padà wá so èso re fún ẹ?
والذين ينقضون عهد الله من بعد ميثاقه.
Ó ráwọn tó já sí wípé wọ́n kọ́ tí ikún, àwọn tí wọ́n ṣe gbọ̀n, àwọn tí wọ́n yínu, àwọn tí wọ́n ní irọ́ ni wọ́n ń pa, wọ́n ń sọ tí wọ́n ní, àwọn tí wọ́n gbàdéhùn lọ́wọ́ Ọlọ́run, tí wọ́n wá tó àdéhùn Ọlọ́run yẹn palẹ̀, tí wọ́n tẹ̀lé ntọ́lọ́run ní a máa ṣe.
ويقطعون ما أمر الله به أن يوصل.
Gbogbo ntọ́lọ́run pa wá láṣẹ yìí pé ká jìnnà sí gbogbo ẹ̀ làwọn ó máa súnmọ́. Ọlọ́run ní ẹ má mutí, Ọlọ́run ní ẹ má ṣe sìná, Ọlọ́run ní ẹ má ṣàbúrú, Ọlọ́run ní ẹ má pààyàn sówó, Ọlọ́run ní ẹ má bà tèèyàn jẹ́. Gbogbo ẹ̀ làwọn wá sọ̀dọ̀ rẹ, gbogbo àdéhùn tí wọ́n gbà lọ́dọ̀ Ọlọ́run, wọ́n dáyé tán, wọ́n torí àdáadáa ayé, wọ́n torí ojú kòkòrò ayé, wọ́n torí gbogbo nǹkan ayé, gbogbo ẹ̀ wọ̀ wọ́n lójú, wọ́n wá tú àdéhùn Ọlọ́run ọba palẹ̀, wọ́n jìnnà sọ́rọ̀ Ọlọ́run, wọn ìjọ́rọ̀ Ọlọ́run wọ̀ wọ́n létí, bí wọ́n ṣe wá sí létí wọn, wọn á ní tiẹ̀ ló ń sọ, wọ́n sọ̀rọ̀ Ọlọ́run létí wọn, wọn á ní tiẹ̀ ló ń wí, wọ́n bá kò sí tí wọ́n wá pè wọ́n sákèésí ẹ̀, wọ́n á ní ẹ̀fẹ̀ mílẹ̀ tààrà rẹ̀ ló ń sọ yẹn. Ṣèbí tọ́lọ́run ni wọ́n ń ké fún ọ wípé kò kúrò ní rí aburú, a ti kúrò nínú àwẹ̀ lóòótọ́, àmọ́ gbogbo dáadáa tọ́lọ́run ní a máa ṣe, kí ló dé dáadáa òkú? Gbogbo ọ̀rọ̀ tọ́lọ́run ní a máa ta, ọ̀rẹ́ òkú, gbogbo tọ́lọ́run ní a máa, gbogbo tọ́lọ́run ní a súnmọ́, kò séyìí tó jìnnà sí wa. Kí wá ló dé tá a wá kọ ti ikún ta látẹ̀lé àwọn tí wọ́n wá kọ ti ikún yìí tó láwọn ò tẹ̀ lọ́rọ̀ Ọlọ́run, tí wọ́n ní wípé àwọn ò ní so tọ́lọ́run ní káwọn máa so pọ̀, àwọn kọ́ ti gbogbo tọ́lọ́run ní káwọn máa so pọ̀, àwọn máa ba gbogbo ẹ̀jẹ̀ lọ ní è.
ويفسدون في الأرض.
Wọ́n wá tún wọ́n múra wọn wá wá ṣe bàjẹ́ lórílẹ̀, wọn a máa wá ṣe yanran lórílẹ̀.
Wọ́n á máa wá yan fanga lérí ìbàjẹ́.
ويفسدون في الأرض.
Wọ́n á máa balẹ̀ jẹ́, wọ́n á tún máa ṣèyànràn lérí ìbàjẹ́ tí wọ́n ń ṣe.
يفسدون في الأرض.
Wọ́n á máa bá tọmọ ọlọ́mọ jẹ́.
يفسدون في الأرض.
Wọ́n á máa pọmọ ọlọ́mọ sowó.
يفسدون في الأرض.
Wọ́n á máa pọmọ ọlọ́pọ̀, wọ́n á máa pọmọ ọlọ́mọ lẹ́kúnjayé.
ويفسدون في الأرض.
Wọ́n á máa mutí bó ti wù wọ́n.
ويفسدون في الأرض.
Asínú tẹ́tà ìsínú tó àwọn nǹkan yọ wọ́n láwọn ń dunnú ọdún, wọn á kógo ọtí síta, wọn á kóbìnrin síta, wọn á máa ṣèbàjẹ́ pẹ̀lú wọn.
ويفسدون في الأرض.
Gbogbo ohun tọ́lọ́ ní àjìnà sí pátápátá ni wọ́n sọdọ̀ ọ̀rẹ́ wọn.
أولئك لعنهم اللعنة.
Ẹ̀hẹ́.
أولئك لهم اللعنة ولهم سوء الدار.
Ọ̀kẹ́ ìmọye wọn bí wọ́n ti lè wù kí wọ́n pọ̀ tó wùláyíká.
لهم اللعنة.
Ọlọ́run ṣẹ́bi lé gbogbo yín ẹ̀yin tẹ́ ẹ kọ tí ikún. Ọ̀rọ̀ yẹn nínú tọ̀. Ẹni tó kọ tí ikún sí ń tọ́lọ́run ní ó má ṣe. Tó wá mú ń tọ́lọ́run ní ó má ṣe lọ́rẹ̀. Al-Qur'ani wá ń sọ fún ọ wípé lójoojúmọ́ bó o ti ń ṣe é, bó o ti ń gbèrò pé o fẹ́ ṣàbúrú yẹn. Al-Qur'ani wá ń sọ fún ọ yìí pé
أولئك لهم اللعنة.
Ùláìkà làwọn lánàtù bó o bá fowó ní tọ́mọ ọmọ ní òní jèrè láyé.
لهم اللعنة.
Bó o bá fowó ní kó bísínẹ́sì jọ, bísínẹ́sì náà ò ní kalẹ̀ pẹ̀lú rẹ.
لهم اللعنة.
Bó o bá fi bàjẹ́ náà, bó o bá fi bàtọmọ ọlọ́mọ jẹ́, ò ní sọ̀ sí ìdìkányìn.
لهم اللعنة.
Gbogbo ohun tọ́lọ́ ń pa wá láṣẹ pé ká jìnnà sí tó o bá sọ ọ́dọ̀ rẹ̀, ò ní padà gúnlẹ̀ sóbùté, ò ní gúnlẹ̀ sébùté ayọ̀, ó gúnlẹ̀ sébùté òfo ni è.
لهم اللعنة.
Gbogbo ohun tọ́lọ́ ní pé kó jìnnà sí, má túmọ̀ bèlèǹtà sóòtì ẹ̀ bá a sọ̀rẹ́ tó o wá sọ di ohun fàárí fún rẹ, húlà ìka.
أولئك لهم اللعنة.
Ọ̀kẹ́ ìmọ̀ye yín bẹ́ẹ̀ ti lè wù kẹ́ ẹ pọ̀ tó, ẹ ní láàárọ̀, ẹ ní lọ́sàn, ẹ tún ní lálẹ́. Húlà ìka.
أولئك لهم اللعنة.
Bẹ́ẹ̀ ti lè wù kẹ́ pọ̀ tó lérí ìbàjẹ́ yẹn, òfò ni ó mọ̀ bá gbogbo yín gbé.
أولئك لهم اللعنة ولهم سوء الدار.
Kò sí nǹkan kan tó dáa níbi kí ẹ̀dá má tẹ̀lé tọlọ́hun tó kù lẹ́yìn Rọ̀mọ̀dánà. Òun náà ni wípé ká dúró bọ́lọ́hun ti ní á dúró, ká máa ṣe gbogbo ohun tọ́lọ́hun ní á ṣe, ká máa gbàwẹ̀ bọ́lọ́hun ti ní á gbàwẹ̀. Bó o bá lágbára máa gba Ramadan, máa gba àwẹ̀ Monday, Thursday, bó o lágbára kìí ṣe dandan, kò sẹ́sẹ̀ ń bẹ́ẹ̀. Àmọ́ bó o bá lágbára máa gbà. Bó o bá lágbára ẹ̀ dáadáa tọ́lọ́hun wá ní á máa ṣe, má sọ ọ́ lẹ̀, má bà tọmọ lọ́mọ jẹ́. Èyí tó kù fún wa lẹ́yìn àwẹ̀ òun náà ní ká padà sí dèdè normal routine wa, máa kírun bọ́lọ̀ tí ní o máa kí, máa ṣe dáadáa rẹ lọ, máa sọ̀rọ̀ ààrẹ lẹ̀. Ẹlòmíì ti kú níbi ìbàjẹ́ láti inú àwẹ̀, akú àgbà àwẹ̀ tán táì gbà àwẹ̀ tán lọ́rùn ṣeun, ó tún padà sínú ìbàjẹ́ yẹn. Ọlọ́run wá sọ fún ọ wípé ìwọ tó o bá tẹ̀lé ń tóun sọ lákọ̀ọ́kọ́, kò sí nǹkan kan tí ó gbẹ̀yìn rẹ̀, ó gúnlẹ̀ sébùté ayọ̀ ni. Ìwọ tó o wá kọ ti kún sọ̀rọ̀ Ọlọ́run tó lóò ní tẹ̀lé, ó wá ní pé ó wá ní bẹ́ẹ̀ tí lè wù kẹ́ pọ̀ tó lérí aburú tẹ̀ ń ṣe káàkiri.
لهم اللعنة.
Ẹ máa ṣòfò ni, kò sí èpè lérí ẹ̀, òfò náà lèyẹn máa ń bá kányìn. Gbogbo ẹni tó bá ti tẹ̀lé tọ́lọ́run ní kò fi ilẹ̀, tó wá tẹ̀lé, tó wá múṣẹ́ ìtọ́ni lọ́rẹ̀ẹ́, tó wá sọ ọ́dọ̀ rẹ̀, ó wá ní kò sí tí ó gbẹ̀yìn ẹ̀ fún ju wípé yóò ṣeré ibú lọ lẹ́yìn rẹ̀.
ولهم سوء الدار.
Ó wá rí àfọ́ olórin nígbà tí ń bọ̀ wá tí ń sọ̀rọ̀, ó ní ó wá ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀ lọ, ń sọ̀rọ̀ lọ, ó wá ń sọ̀rọ̀ ń bẹ̀ wípé.
ولا خير في الدنيا إذا لم تكن بها.
La khayra fi dunya.
لا خير في الدنيا.
Wala khayra fi dunya.
ولا خير في الدنيا.
Kò sóre kan nínú ilé ayé tá a jọ wà ń bẹ̀ yìí.
ولا خير في الدنيا إذا لم تكن بها.
Inú ayé tèmi àtẹ́jọ wà ń bẹ̀ yìí, mérekù ló wà ń bẹ̀.
إذا لم تكن بها.
Mérekù ló wà ń bẹ̀. Kò sí mérekù kan. Mo sọ wá sí mi jóní, mo ní kò sí mérekù kankan nínú ayé. Jonathan, former president wa, Tó lòun wá mẹ́rẹ́kù, ó pe gbogbo ọba ilẹ̀ Yorùbá, ó pe gbogbo wọn, ó ní pé òun fẹ́ mẹ́rẹ́kù, òun sàfẹ́ jẹ pẹ́sidẹ̀ntì ní túláàsì ni. Wọ́n dọ́pàá jọ, ó san ìmọ̀ mílíọ̀nù sàkáǹtì òǹkálukú wọn, wọ́n yóò jòkó lórí odó. Tòun ti bẹ́ẹ̀ náà kò wọ́ nǹkan kan.
إذا لم تكن بها.
Kò sí mẹ́rẹ́kù kankan nínú ayé tá a jọ wà yìí.
تقي سليم القلب لله تعمل.
Tẹ̀kí yóò.
تقي.
Níta kọ́kọ́ fẹ́ ló ń bẹ̀ yẹn, òun náà ní pé lọ́ọ́ ládìí ọkàn rẹ̀ kò bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run ó ṣe kókó lẹ́yìn Ramadana. Bó ti bẹ̀rù ẹ̀ lákọ̀ọ́kọ́ nínú àwẹ̀, bó ti wá gbàwẹ̀ tán yìí, má sọ bẹ̀rù Ọlọ́run lẹ̀.
تقي.
Má sọ bẹ̀rù Ọlọ́run lẹ̀. Bó ti bẹ̀rù Ọlọ́run nínú Ramadana náà ni ó bẹ̀rù Ọlọ́run lẹ́yìn Ramadana.
تقي.
Èyí ṣàbùrú mọ́ nínú Ramadana, má ṣàbùrú mọ́ lẹ́yìn Ramadana.
تقي.
Èyí bàtẹ̀ni ẹlẹ́ni jẹ́ nínú Ramadana, má bàtẹ̀ni ẹlẹ́ni jẹ́ mọ́ lẹ́yìn Ramadana.
تقي.
Òun kírun déédéé, bọ́ bá pè wọn àyílà, wọ́n bá ń bẹ ni. Bọ́ bá pàlásárì, wọ́n bá ń bẹ ni. Bọ́ bá pè mágíríbì, wọ́n bá ń bẹ ni. Bọ́ bá pè ìṣáì, wọ́n bá ń bẹ ni. Ẹjọ́ kíláàfù wíìtì, ẹjọ́ kásámú, ẹjọ́ kásùbà ni.
تقي.
Ìbẹ̀rù Ọlọ́run kó sẹ́mi rẹ nínú àwẹ̀, kí ló dé tíbẹ̀ Ọlọ́run kúrò lẹ́mìí rẹ lẹ́yìn àwẹ̀?
تقي. سليم القلب.
Sẹ̀límù kọ́lbì wájẹ́mì rẹ lọ fúyẹ́.
سليم القلب.
Òun náà ní Kẹ́mì rẹ lọ fúyẹ́, Kẹ́mì rẹ lọ mọ́kànga.
لله تعالى. تقي سليم القلب لله تعمل.
Kò sí tó wà ń bẹ̀ ju pé bó o bá fẹ́ ṣètò Ọlọ́run dáadáa, tó fẹ́ ṣètò Ọlọ́run dáadáa, tó sì gba yí pé ọba tàná ó yàtọ̀ sọ́ba tòní, ọba tòní ó sì yàtọ̀ sọ́ba ọ̀la. Ọba kan yìí náà ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Nígbà tá a ti dáyé, látìgbà tá a ti dáyé, kìí ṣe kí wọ́n rìpléṣì ọba fọ́ba. Ọba kan yìí náà ní rúùlù wa bọ̀ lónìí, ní rúùlù wa bọ̀ lánàá, yóò tún rúùlù wa dọ̀la, ní rúùlù wẹ̀ bọ̀ látijọ́ tí wọ́n ti dáyé títí táyé parẹ́. Ọba yìí náà ni. Kò wá sí nǹkan kan tó fẹ́ àchífù ju pé n tó ní o ṣe, òun náà ni o ṣe, n tó ní o sọ́ọ́lẹ̀, òun náà ni o sọ́ọ́lẹ̀. Lẹ́yìn Ramadana, má ṣàbùrú mọ́ dákun, má ṣe jàǹbá mọ́ dákun, má bà tọmọ ọlọ́mọ jẹ́ mọ́ dákun. Èyí tọ́lọ́run ní o ṣe, bó ti rérè rẹ̀ jẹ kalẹ̀, òun náà ni lọ́ọ́ sá sí, òun náà ni lọ́ọ́ dì mú, òun náà ni lọ́ọ́ gbá mú. Kí ni àfọ́jọ̀gbọ́n wí sálẹ̀ ń bí? Kí ló wí sálẹ̀?
ومن لا يخاف الله بالجار والخفاء.
Ẹ̀hẹ́n, máa gbọ́ o. Ó ní ìwọ tó já sí pé o kọ,
ومن لا يخاف الله.
o nípayà, o ní tìjú,
لا يخاف الله.
o lépo lójú.
ومن لا يخاف الله.
O ń dúró pé kò sẹ́ni kankan tó lè tó látàgbára rẹ̀ ká ẹ ológun.
ومن لا يخاف الله.
O gbójú láṣẹ.
ومن لا يخاف الله.
O gbójú lólúgbòhùn.
ومن لا يخاف الله.
O gbójúlé gbogbo òran bàjẹ́ tí ò da.
ومن لا يخاف الله.
O gbójúlé ká, o gbójúlé bọn, o gbójúlé aburú.
ومن لا يخاف الله.
Ìwọ tó lẹ́mí, ìwọ tẹ̀mí rẹ̀ ò lọ́rọ̀ láyà háfù lọ.
لا يخاف الله. في الجار والخفاء.
Fìljáhàlúwalẹ̀ afá, ò nípayà Ọlọ́run ní gbangba.
في الجار والخفاء.
O lè dúró ta kó mú ban kó sì pa ẹ̀.
في الجار والخفاء.
Ó sọrú bẹ́ẹ̀ lẹ́nu àwẹ̀, ó wá gbáyé òun mú lẹ́yìn àwẹ̀, kí ló dé?
في الجار والخفاء.
Ó nípayà Ọlọ́run ní gbangba, o lè gbégbó ọtí, o lè gbégbá ara nu, o lè máa ṣàbúrú ní gbangba, ò páyà Ọlọ́run ò kí ẹ̀.
في الجار والخفاء.
Wọ́n lè kà fá ó tún wọ́n tó tẹ̀ bẹ̀rù Ọlọ́run ní gbangba ló bẹ̀rù Ọlọ́run kọ̀kọ̀.
في الجار والخفاء.
Ó bó ti bẹ̀rù Ọlọ́run ní gbangba, bẹ́ẹ̀ náà ló bẹ̀rù Ọlọ́run ní kọ̀rọ̀.
في الجار والخفاء.
Bó ti ṣàbúrú tó ní mẹ́sàn-án mẹ́wàá ní méje mẹ́jọ ní gbangba, bẹ́ẹ̀ náà ló mú jàǹbá, bẹ́ẹ̀ náà ló má burú bẹ́ẹ̀ lẹ́yìn.
فقد يسير دارين والله يمهل.
Ó gbọ́.
Ní bàkọ́ kí ló pé?
Fàkọ́dí àṣírà dàráìní.
Ọlọ́run àfáà náà wá ń sọ fún ọ pé òun fọlọ́run fi ọ́ lẹ́mìí balẹ̀.
Fàkọ́dí àṣírà dàráìní.
Ìran àgbákò tí ò bá yẹn rí ó bá ọ.
Àṣírà dàráìní.
Òfò tí ó ṣèyàn rí ó ṣe ọ́.
Àṣírà dàráìní.
Ẹkún tẹ́nìkan ò sún rí ó sùn.
Àṣírà dàráìní.
Àbámọ̀ tẹ́nìkan ò kárí ó ka.
Àṣírà dàráìní.
Eré ibú tẹ́nìkan ò ṣe ó ṣe.
Àṣírà dàráìní.
Ìdààmú tẹ́nìkan ò kó sí ó kó sí.
Fàkọ́dí àṣírà dàráìní.
Ẹ̀ bó ti ṣe ibú láyé bẹ́ẹ̀ ló tún ṣe ibú lọ́run.
Wàlá yúmù ìlú.
Àbọ̀ tó wá ń búra pé wàlá.
Yúmù ìlú.
Kò sọ́mọ́ tó fẹ́ dá sí ó padà ṣe ibú kan yìí náà ni.
Fàkọ́dí àṣírà dàráìní wàlá yúmù ìlú.
Kò wá sí nǹkan kan tó dáa tó wà ń bẹ̀, òun náà ni wípé ká ṣe dáadáa. Kò sí nǹkan kan tó dáa tó wà ń bẹ̀, òun náà ni ká ṣe rere. Nítorí wípé kò sátìbọ̀ tán fún ẹni tí ń ṣaburú. Ẹni tó látìbọ̀ tán òun náà lẹni tí ń ṣe dáadáa. Ẹni tó látìbọ̀ tán òun lẹni tí ń sin lọ́hun lásìkò. Ẹni tó látìbọ̀ tán òun lẹni tí ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Òun lẹni tí ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo ohun tọ́lọ́run ní á máa ṣe òun ní ń tẹ̀lé. Ẹni tó láti bọ̀ tán òun lẹni tó já sí pé gbogbo ohun tọ́lọ́run ní á sọ ọ́lẹ̀ ó sọ ọ́lẹ̀. Gbogbo ohun tọ́lọ́run ní á jìnà sí ó jìnà sí. Ẹni tó láti bọ̀ tán nìyẹn. Kí wá ló tún wí?
Al-khairu khairu wa in tala samanu bihi.
Al-khairu khairu.
Al-khairu khairu.
Èmi àti ẹjọ́ mọ̀ wípé dáadáa ni dáadáa.
Al-khairu khairu.
Kò nídìí kọ́júwe fún wa. Ìwọ gẹ́gẹ́ fún ara rẹ mọ iṣẹ́ tó mọ̀ ṣe lọ́wọ́, tó mọ̀ tọrọ kọ́lọ̀ ń jẹ́ ọba kéèyàn bá ọ lé iṣẹ́ náà. Ìwọ náà sì mọ iṣẹ́ tó mọ̀ ṣe lọ́wọ́, tó mọ̀ tọrọ, tó mọ̀ wòyí wọ̀hún, tó ní fẹ́ kẹ́nì kankan ká ọmọ. Al-khairu khairu.
Al-khairu khairu.
Rere ni rere ń jẹ́sẹ̀.
Wa in tala samanu bihi.
Kò sí bígbà tí léwu kó pẹ́ tó. Kò sí bígbà tí léwu kó pẹ́.